Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Kádé pẹ́lẹ́ ní bàtà kó pẹ̀lẹ́ sí ọba. Ẹ ṣe kábíyèsí o. Ọ̀nìrìṣà kí lẹ̀ ń fọ́ bàtò. Ọba o, ọba aláṣẹ ọba. Kí lẹ̀ ń fọ́ bàtò. Ọba tá a gbọ́dọ̀ wọlé máa gbẹ́sẹ̀ ló pọ̀. Ọba aláṣẹ. Ọba tó tó bí aró. Ọba aláṣẹ. Ọba òbí òsì. Ọba aláṣẹ. Ọba tí gbogbo ará lè wà fún ọba. Ọba aláṣẹ. Ààrẹ olóòdùwà máa gbẹ́sẹ̀ ní gbogbo olórí aládé gbogbo. Ọba aláṣẹ. Ọmọ díẹ̀ sí àjàgà máa gbẹ́sẹ̀ ní ọba. Ọba aláṣẹ. Ẹ̀kí ilẹ̀ ń fọ ọba kò. Ọba ọba dúró kò máa gbẹ́sẹ̀ ní kọ̀ọ̀kan mọ́ wúrà ọ̀la mi. Ọba aláṣẹ. Agbélérò bí ààrẹ kò máa gbẹ́sẹ̀ ní kọ̀ọ̀kan. Ọba aláṣẹ. Ó ti yá ègúsì ọba ọ̀jájá ilẹ̀ ń fọ ọba pé ọba ọba aláṣẹ. Ọ̀tọ́jú àlejò tọ́jú onílé. Ọba aláṣẹ. Ọ̀yọ́ ọmọ lóko làlà sọ́nù kábíyèsí máa gbẹ́sẹ̀ ní kọ̀ọ̀kan. Ọba aláṣẹ. Ọ̀jájá gbọ́tẹ̀ wọlé ọkọ olórí Naomi. Bàbá Tadé ní báwo, bàbá dé sọ nínú ní tèmi kọ́ bá má jẹ okú rèé. Ó ti yá ẹni bá fojú dọ̀ba. Ẹni bá fojú dọ̀jájá. Ọ̀jájá àwọ̀. Ẹni bá fojú dọ̀ba.
Thank you very much. Please let's have our seats. By the permission of the Ooni, let's have our seats. That's one thing. He has been waving that we should sit down since. Àwọn.
Ó yẹ ká dúpẹ́, àràsán àtẹ̀gùnfẹ́. Ìdíjà tó pé wà lọ́wọ́ ká dúpẹ́, olórí náà ń dúpẹ́, sálámì ọ̀run lọ. Ọba Tadé ní káwọ́ bá wa, Àdèsọ́jú, ọba Princess Adéọlá, olóyè ká dúpẹ́, tó lójú máa rè.
Tótó. Ó sọ pé sálà fi ọ̀run lórí olórí ìdàrú. Ọlọ́jọ́ bí èmi, ó ní Ọlọ́run àgbáyé Olúwa máìtì. Ṣebí wàá lè fojú ọ̀run ṣaṣọ òbúra? Ṣebí wàá lè fojú ọ̀run ṣaṣọ òbúra? Ọlọ́run àgbáyé Olúwa Ọ̀jájá. Ọlọ́run àgbáyé Olúwa máìtì. Oyeye Ọlọ́run àgbáyé Olúwa máìtì. Ebi wàá lè fojú ọ̀run ṣaṣọ òbúra. Ebi wàá lè fojú ọ̀run ṣaṣọ òbúra. Ọlọ́run àgbáyé Olúwa máìtì. Ẹ̀gbọ́n náà, Ọlọ́run àgbáyé Olúwa marvelous. Omi apaná pé mi bá tutù omi apaná. Aṣọ Ọlọ́run Olódùmarè yìí. Àbàmì àjíní aṣeni awo ni agbẹ̀rí agbẹ̀ni alani amúni agbóni agbani. Onílé ọlá alágbàlá fòlúwe. Ọ̀jájá ní Ọlọ́run àgbáyé Olúwa máìtì. Ṣebí wọ́n lè fojú ọ̀run ṣaṣọ òbúra. Ọba tí kì í gbàgbẹ́ tẹ́lẹ̀, ọlọ́run gbogbo. Ayọ̀padà irọ́ ó tóbi o, bàbá ó tóbi o. Ọba tí kì í gbàgbẹ́ tẹ́lẹ̀, ọlọ́wọ́ gbọ́gbọ́rọ́, afúnni bàṣírí kú. Fọláṣadé wípé ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run mi? Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run mi? Ta ló dàbí Ọlọ́run ayérayé tó ṣèlérí pé mo lè ọba kúrò lọ́nà fún yèyé? Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run? Màmí fún mi láyọ̀. Ẹlẹ́bìrì kò dàbí Ọlọ́run Ísírẹ́lì. Ṣèrántí Fáráò létí òkun pupa. Nígbà lọ́lọ́run ti gbé ọdún, ta ló dàbí, ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run mi? Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run? Màmí Fọláṣadé, ta ló dàbí Ọlọ́run ayérayé tó ṣèlérí tó létí òkun. Yèyé ló wá sọ̀rọ̀ kan sí mi létí, ọmọ Ògúnwùsì. Ó sọ̀rọ̀ kan sí mi létí, ó wá sọ wípé Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Olúwa ẹ tóbi. Ẹ dára o, ẹ dára. Màmí Adébíyí wípé Olúwa ẹ dára, ẹ dára o, mọ́mí ẹ dára. Kò sẹ́ni tá a lè fi ṣàfiwé rẹ̀ o, ẹ dára. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ dára. Olúwa. Màmí fún mi láyọ̀ ní ìwà yáwé. Alpha and Omega.
Olúwa ló kọ́ nọ́mbà rẹ̀ o. Olórí Fọláṣadé. Olúwa ló kọ́ nọ́mbà yèyé. Gbogbo Presidio Odùduwà Daughters Association. Gbogbo wọn bẹ̀rẹ̀ lẹ́gbẹ̀ẹ́ mi nínú. Káráyé má bá kádàrá ẹ̀dá sábà. Omi lọ́sọ̀bù sàgà ìyá àdúrà olúborí máa bọ̀rọ̀ fún mi. 1, 2, 3, 4. Ó yá lu mi ní màá gbọ́dọ̀ tó bá bí tẹ̀lé má máa wo bẹ̀jọ̀. Má máa wo bẹ̀. Lu mi ní ìjọ. Má máa wo bẹ̀. Sí olú mi ní mi o. Má máa wo bẹ̀. International Ọba rẹ̀ ló ṣàlẹ̀. Bíbélì ọmọ kábíyèsí ọ̀jájá. Ọmọ ọ̀jájá bá tẹ̀ ẹ́ lọ́ba ilé. Ọlọ́wọ́ ọba ló gbé ẹ sókè ìyọ̀kọ́. Mọ̀wá kò jábọ̀ ṣàmì àdúrà mi. Bíbélì máa bọ̀rọ̀ lẹ́nu mi. Bíbélì ọmọ máa yọ́nú sí ẹ. Àgbàkọ́ máa yọ́nú sí ẹ. Ọkùnrin kan yọ́nú sí ẹ. Gómìnà máa yọ́nú sí ẹ. Bíbélì gbogbo ẹni bá wá yọ́nú sí ẹ. Ó ti ṣí ọ. Ìyọ́nú Ọlọ́run ọba, ìyọ́nú Ọlọ́run ọba, ìyọ́nú Ọlọ́run ọba, òun ló máa rí. Bóyá bíbélì àánú lórí gbà àdé orí ẹ̀. Ẹ̀bá tọ́jú kábíyèsí ọba. Ọba kẹsì àjàdọ̀ máa gbọ́dọ̀. Àánú ẹ̀. Olóko ló bínú olóko. Ọ̀gágá ojú wọn lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ojú ni wọ́n yá ojú wọn lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ojú wọn lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ojú ni wọ́n yá ojú wọn lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Dominion event ó ní kí ọba tọrọ lẹ́nu mi. Dominion event ó ní kí kábíyèsí máa gbọ́dọ̀ mi ọba rẹ̀. Wọ́n ti jù wọ́n lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ojú ni wọ́n yá. Ọlọ́tẹ̀lẹ̀ ọ̀gágá sọ pé ọpẹ́ yẹ ó bàbá, ọpẹ́ yẹ ó ọmọ. Elédùmarè aṣọ kárí ayé Dominion. Ó ṣeré fẹ́ bá ó tún ṣe tìjòyè lọ́tọ̀. Kò má gbàgbé mi ọmọ rẹ̀ rárá. Ọpẹ́ Dominion ìfẹ́ kì í sọ̀rọ̀ kábíyèsí. Ọpẹ́ yẹ ó Dominion ìfẹ́ tì ó. Ọpẹ́ yẹ ó. Ó sanwó kábíyèsí ọba. Ọpẹ́ yẹ ó. Dominion. Ọpẹ́ yẹ ó. Elédùmarè aṣọ kárí ayé. Ó ṣeré fẹ́ bá ó tún ṣe tìjòyè lọ́tọ̀. Kò má gbàgbé mi ọmọ rẹ̀ rárá. Ọpẹ́ yẹ ó. Ẹ bá ń dààmú ṣe fún bàbá o. Ìyókò fún sàtìyọba. Aláṣẹ Dominion event Èdùmàrè kó má jẹ kúrègbèrègbè ó sanwó kábíyèsí Ọ̀jájá. Dominion event gbogbo ayẹyẹ tẹ́ ẹ bá fẹ́ ṣe. Ẹ jẹ́ lọ rí Dominion. Ọmọ adé mi gbọdọ̀ ó máa pákéjì ẹ̀ dáadáa. Kọ́ba má yọwọ́ ọlọ́rọ̀ Dominion. Ọlọ́wọ́ ọba ló gbé ẹ sókè èèyàn kan. Kò ní jẹ́ ọjà bọ́ sàmì àdúrà mi dáadáa. Ọ̀rọ̀ tí mo bá lọ gbọ́.
Thank you very much. Palebo the Twins, thank you very much.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.